Ó dìgbà tóòrùn bá wọ̀ tàbí tí òjò bá ti dá, kọ́lọ́ búrẹ́là tó yá mọ̀ wípé ẹrù ni. Ilé ayé ni ẹ̀dá ti máa gbàdájọ́ lọ. Gbogbo nǹkan tí àwa ẹ̀dá bá ń ṣe láyé, ẹ jẹ́ kí a máa falẹ̀ mọ́. Ọlọ́run ò bímọ, àmọ́ ó bí ẹ̀san. Ọ̀rọ̀ lórí Ahmed Ọlọ́ládé Àyìndé Ọdúnsì aka Àṣàkẹ́ àti bàbá ẹ̀ Abdulfatai Ọdúnsì ni mo fẹ́ ká jọ gbé yẹ̀wò. Ǹjẹ́ ẹnìkan lè gbin àlùbọ́sà kó ká ẹ̀fọ́? Láéláé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọlọ́pọlọ kúkúrú ni wọ́n. Agbẹjọ́ ẹnìkan dá àgbà òṣìkà ní. Ọ̀pọ̀lọpọ̀ àwa ẹ̀dá a lè dánú rò. Anywhere belle face ní ìrònú irú wọn. Ọlọ́gbọ́n èèyàn á kọ́kọ́ wò sàkún ọ̀rọ̀ lọ kó tó sọ̀rọ̀. Bàbá Àṣàkẹ́ tó jẹ́ Abdulfatai Ọdúnsì, ó wá sórí ayélujára, ó wá ń kígbe lé ọmọ tiẹ̀ lórí wípé ó já òun kulẹ̀ gẹ́gẹ́ bí Muhammadu ṣe máa já àwa ìmàle kulẹ̀ níbi bí ìjà sírọ́ọ̀tì lọ́jọ́ ìgbéǹde àlìkìyámọ̀. Ẹ jọ̀ọ́, kí ló lè fà á kí ọmọ já bàbá kulẹ̀? Kí ló lè fà á tó fi jẹ́ wípé online ni bàbá ti wá ń kígbe lé ọmọ tiẹ̀ lórí? Ẹ jọ̀ọ́, kí ni ariwo yẹn máa bí gangan? Ṣé kó lè bá a lékún lókìkí sí ni, àbí kó lè bá a jábọ́ lórí òkè tó wà? Àbí kí wọ́n lè dá owó fún bàbá Àṣàkẹ́ ni? Àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí báyìí? Lákọ̀ọ́kọ́, wọ́n ní ẹni atorí ẹ̀ padìyẹ, ìwé ló ń jẹ. Bẹ́ẹ̀ ni àwọn àgbà wí. Àṣàkẹ́, wò ó, ìwọ ní ilẹ̀kùn tó rínú tó róde. Ìwọ náà dẹ̀ ti di ọkùnrin báyìí, má jẹ́ kí ẹnikẹ́ni tiẹ̀ gbọ̀n gbọ̀n, torí wípé gbọ̀ngbọ̀n kan ò sí níbì kan àfẹní bá tira ẹ̀. Ọkùnrin á máa sunrun mẹ́ta, wàá rò nǹkan sọ́tùn, wàá rò nǹkan sósì. Wọ́n ní tí èèyàn bá ro dúdú fún èèyàn ó họra dé eegun. Ẹ òwe yẹn ó deep. Tó bá lè ṣe làákàyè lórí eléyìí, á wúlò fún ẹ, ìbá ṣe pé ìwọ bá mọ̀ ni. Tó ìwọ Àṣàkẹ́, kò sóye ẹgbẹ̀lẹ́gbẹ̀ àlàyé tó o lè ṣe, kò sẹ́ni tó máa tẹ́tí gbọ́rọ̀ ẹ̀, nítorí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá wọn ò máa fi ojú ńlá wo èèyàn. Ìwọ ló mọ̀ bóyá o fúyẹ́, bóyá o wúwo, àwọn ò lè mọ̀. Ìta ló ń rí, wọ́n máa kígbe ni pé olówó ni, olówó já bàbá ẹ̀ kulẹ̀, olówó kò ṣe dáadáa fún bàbá ẹ̀. Gbìyànjú kó mú tẹnu ayé kúrò, torí pé kí ni, ìwọ ló mọ bó ṣe tó. Àmọ́ ẹni mélòó ó yàgbẹ́ òun dì, ẹni mélòó ló fẹ́ sọ fún ara yóò láǹkúrì dé ogun level yẹn. Ọmọ ológo, ọmọ olóríire, ṣe nǹkan tó máa ṣe fún bàbá yìí lásìkò, má jẹ́ kó kú báyìí. Tí bàbá yẹn bá kú sórí ọ̀rọ̀ yìí tó turn up, ah, ayé abẹ́ fa wàhálà, ó máa pa ògo ìwọ gangan fúnra ẹ lára. Tó o bá wo nǹkan méjì, wo torí ògo ẹ̀, wo torí ọjọ́ ọ̀la ẹ̀, wo ibi tó ń lọ, ó sì ń jìnnà. Tó bá máa look back, iye tó fẹ́ ná fún bàbá yìí lénìí yóò di pàǹtí lójú ẹ ní. Inú àpadà wá dùn pé o ṣe ń gbà yẹn. Wọ́n ní ìgbára làá búra, ẹnìkan ìbúṣọ̀gò lẹ́rùn. Tètè ṣe ohun tó fẹ́ ṣe fún bàbá yìí kó mẹ́nu ayé kúrò, ayé gun ó jẹ́rìí pé ó ṣe. Ẹ àwọn ọmọ lélẹ́yìí tí eléyìí bá pẹ́rẹ́ ẹlẹ́gbẹ̀rún kan, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí àwọn àáfàá ọ̀lẹ, olè akéwùtọrọjẹ, ọ̀lẹ àfàjò yẹn tẹ́ pé ìwòdì wọn ó fẹ̀ bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́. Ìwọ Àṣàkẹ́, gbìyànjú láti má grant interview kankan pẹ̀lú àwọn oníranú influencer yìí o, àbí lórí media houses kankan lórí ọ̀rọ̀ tó ń lọ láàárín ìwọ àti bàbá ẹ̀. Tó bá reach out sí ẹ, sọ fún wọn pé family matter ní kán gbẹ́nu wọn sọ̀hún, nítorí pé kí ni, àwọn tó fẹ́ fi story ẹ̀ jẹun, wọ́n bẹ̀rẹ̀ sí tútùkùtù, sọ̀sọkúsọ, wíwìkúwìí, tọpinpin tó yẹ kán tọpinpin gbogbo privacy ìgbésí ayé ẹ̀ báyìí. Wọ́n wàá fẹ́ díẹ̀ síta báyìí, gbogbo aráyé wa mọ ohun tó kẹnu rédíò ẹ̀. Àwọn tó wá fẹ́ get ẹ̀ yóò wá easy fún wọn láti get bẹ́ẹ̀. Bó ṣe rọra wà ẹni kó ṣe wà. Mo rí short video tó ṣe tó sọ̀rọ̀ ọmọ ọlọ́gbọ́n, ọ̀rọ̀ àgbàlagbà ló sọ, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ò ní ọ̀rẹ́ ò ní wọ̀ wọ́n létí. Ìwọ ló máa rí bí ẹnu tó ṣe ohun tí ò da, bàbá tiẹ̀ ló máa rí bí victim, gẹ́gẹ́ bí a ṣe wà láfíríkà, nítorí pé kí ni, àṣà àti ṣe ó dọwọ́ wa. Wọ́n believe pé a mọ̀ nǹkan kọ́ wa ni pé tí òkété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló ń mú ẹ ò so. Ìdí èyí ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fi ń pariwo pé no matter what, ó yẹ kó ṣe ohun tó yẹ kó ṣe. Gbìyànjú gbogbo agbára ẹ láti ṣe ìwọ̀nba nǹkan tó bá ní lágbára fún bàbá yìí. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni máa dictate fún ẹ wípé ẹ kò kọ́lé sórí omi fún bàbá yẹn ni, mọ́tò 10 ni kò rà, ẹ driver 20 ni kò gbà fún bàbá yẹn, Ilé epo 25 ni kò kọ́ fún bàbá epo tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn kàn máa lanu gbà bí ẹnu Muhammadu, wọ́n kàn máa wíwìí kúwìí, wọ́n máa sọ̀sọ́kúsọ, wọ́n kàn máa sọ̀rọ̀ bí ẹni táyé ẹ ti bàjẹ́, nítorí pé kí ni? Ọ̀tá ajé ni wọ́n. Má bínú sí wọn torí pé aláìmọ̀kan ni wọ́n. Àlá dẹ̀ ló mọ gbogbo nǹkan, àlá ló gbọ́n jù. Àwọn olóṣì, àwọn olófo, àwọn lọ́pọ̀ jù nínú àwọn èèyàn tó jẹ́ wípé ṣé bí iṣẹ́ ajé ṣe easy nìyẹn làwọn náà ti máa kọ́lé mọ́lé, kọ́ máa ralẹ̀ mọ́lẹ̀, kọ́ máa ra mọ́tò mọ́ mọ́tò, kọ́ máa travel káàkiri àgbáyé. Má wo bẹ̀, sọ etí ẹnu bí Àṣàkẹ́ tó jẹ́ ẹ̀ tó ti gé tí ẹ lọ, má dá wọn lóhùn. Ìwọ Àṣàkẹ́, ṣe nǹkan tó o bá ní lágbára fún bàbá yìí láti mẹ́nu ayé kúrò. Ìdí tí mo fi sọ wípé kó má rojọ́ ni pé kò sí bó ṣe máa ro ẹjọ́ yẹn, ẹ̀yìn etí àwọn èèyàn ló máa bọ́ sí. Ẹlòmíì, etí ẹ̀ tóbi pàǹpà bí etí àlá báyìí, kò ń fi gbọ́ nǹkan gidi. Etí wọn ti di, wọ́n ti gbági mọ́ wọn létí. Àlá náà sọ pé àwọn kan wà lórí lálàyé tó pé àwọn ti gbá igi mọ́ wọn létí, tó pé kò sí bó ṣe lè rojọ́ títí títí wọn ò ní gbọ́, kò sí ohun tó lè sọ, wọn ò ní gbà. Torí pé wọ́n máa believe wípé olówó yẹn lọ́wọ́, so kí ló wá ń complain fún? Owó yẹn wà nílẹ̀ náà, ó yẹ kó bú ni náà, kò yẹ kó sọ̀rọ̀ náà. Wọn ò ní rònú kankan. Àwọn àgbà dẹ̀ bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn òun la fi wò. Oríṣiríṣi ni àwọn èèyàn ń sọ nípa ìyá Àṣàkẹ́ wípé òun ló ń kọ́ Àṣàkẹ́ sí bàbá ẹ̀. Báwo lẹ ṣe mọ̀ pé bọ́rọ̀ ṣe jẹ́ leléyìí? Ọ̀rọ̀ òkèèrè náà sọ wípé bí ò lé kan yóò dí kan. Ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin obìnrin yìí náà lẹ́ ń sáré kéyín sókè bí iyán àwàwà wípé ìyá burúkú ni ìyá Àṣàkẹ́ yẹn. Ìwọ ń tiẹ̀ tó ń sọ̀rọ̀ burúkú sí ìyá Àṣàkẹ́, ṣé kò ń ṣe lifestyle burúkú tí Dárasími ìyàwó Làǹdí àná ń live ló ń live? Títí ẹ gan worse ju ti Dárasími lọ. Ìwọ wá kéyín sókè, ìwọ ń bú ìyá Àṣàkẹ́ pé wúwà kan tí ò dá lẹ́nu tiẹ̀. Nítorí pé àṣírí tí ò tí tú, àṣírí yóò padà tújọ́ kan náà ni. Àwọn ayé náà wà kéyín bo ìwọ náà pé o ṣe ohun tí ò dá. Gbogbo yín sáré di innocent all of a sudden ní online. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni ẹ máa sá pamọ́ sẹ́yìn keyboard yín, ẹ máa wí kàtìkàtì tẹ́ tó dẹ̀ yẹ pé tí wọ́n bá tanná wo ìgbésí ayé ẹ̀ tiẹ̀ báyìí, kìmùkìmù tìmùtìmù kẹ́gbìn dà sínú ni. Ìyá Àṣàkẹ́, tó bá jẹ́ wípé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí ló ṣí mọ́ ẹ lórí, má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ọmọ kì í nídìílé bàbá kó má nídìí tìyẹ, kó má ní tìyá. Má pe ègún lé ọmọ tiẹ̀ lórí. Má hùwà kí ló kàn mí, àpadà sí ibú ó lè bá anybody. Ọlọ́mọ yẹn káàdá padà sí ibú ni. Àánú Olúwa làwa ń tọrọ, àwọn ò fẹ́ àánú àlá o. Àní ní tójú wájú tèmi ni pé ìwọ ìyá Àṣàkẹ́, rántí ọjọ́ tí bàbá Àṣàkẹ́, Ọ̀gbẹ́ni Fatai Ọdúnsì, tó ká ìtàn ẹ̀ sókè báyìí bí adọ́gìdẹ̀ lẹ́ṣẹ̀ o, tó gàbò sẹ́yìn báyìí, tó kó ẹpọ̀n sí tí tó dún ẹ nídòkúdò tẹ́ pé kó dún ẹ bí ẹni tí mọ́tò gbá, tó sùn lẹ̀ bí ajá tí mọ́tò gbá báyìí. Ẹ tí ẹ rántí ijọ́ yẹn tẹ sunrun Àṣàkẹ́ yìí, kó dẹ̀ rántí àwọn nǹkan tí bàbá yìí ti ṣe fún ẹ rí, ìyẹn ọkọ àná yìí, bí ẹ dẹ̀ ṣe fẹ́ra mi mọ́. Àmọ́ nínú fídíò yẹn, mo rí i pé bó ṣe ń sọ̀rọ̀ ẹ̀ sí papọ̀ mọ́. Kó o rántí ìgbà tọ́gbẹ́ni yẹn ń dùn ẹnu, bó tiẹ̀ wá jẹ́ pé ẹ̀tàn náà ló fi ká ìtàn ẹ̀ sókè tó fi fápọ̀n sí o. Àmọ́ tí ẹ̀ rántí pé ẹ̀ nínú ẹ̀tàn yẹn náà, ìdùnnú wà nínú ẹ̀. Tí ẹ̀ rántí nǹkan yẹn kan tó ṣe, má dájọ́ ọ̀gbẹ́ni délẹ̀. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ láàárín ìwọ àti ọ̀gbẹ́ni Fatai, àárín bàbá àtìyá nìyẹn. Ẹ má jẹ́ kí ọmọ yín ẹ̀rí ti wàhálà àárín yín. Innocent ni Àṣàkẹ́, fi lọ́rùn lẹ̀. Tá a fi ṣe fún bàbá ìjọ ó ṣe bá yẹ pé ìwọ kọ́ ló ń di lọ́wọ́ aláwọn alàmàlà ló mọ̀, torí àlá ló máa mọ gbogbo nǹkan burúkú, ó dẹ̀ lóun lòún mọ everything. So ìjọ tún àárín yẹn ṣe tí ò ní bàjẹ́, ó ṣe ọmọlúwàbí pàtàkì. Àwọn àgbà bọ̀, wọ́n ní eégún ńlá òun ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Ọ̀nà ọ̀rọ̀ náà wá dórí bàbá Àṣàkẹ́, ọ̀gbẹ́ni Fatai Ọdúnsì. Èyí tó wá ṣe yìí, ṣé àwọn ẹbí alátẹnujẹ tó kó tira yìí, àwọn ló ń tiẹ̀ ní tìkùtì? Òun náà wá ń wò pé tí ìwọ bá ṣe ohun tó fẹ́, wọ́n lè já ẹ kulẹ̀, kí wọ́n pa ẹ́ tì sáyé ẹ̀, kó má lè tọ́jú ẹ mọ́. Jọ, níbo ló ti gbọ́ rí wípé bàbá pe ọmọ ẹ̀ títí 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 tí ọmọ ẹ̀ kọ̀ tí ò gbé kọlu ẹ̀? Kí ló rò pó fà á? Ìrẹ́jẹ ò sínú fọ́tò. Bó bá ṣe dúró báyìí, àwọn ló ṣe máa bára ẹ̀. Ìgbà tí èsì ń jẹ légbò, níbo lọlọ́pàá wà ń gbà yẹn? Níbo ni social media wà ń gbà yẹn? Àwọn tó ń tì ẹ̀yìn, níbo ló wà ń gbà yẹn? Kí ló dé tí ìwọ ò ṣàlàyé fún wa ipa ribiribi tó kó lórí Àṣàkẹ́ láti inú oyún tó fi dé ọmọ ọwọ́ tó fi dàgbà báyìí? Ìwọ bàbá Àṣàkẹ́, èé ṣe tí ìwọ ò fi túṣu dé sàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ tó wà láàárín ìwọ àtọmọ ẹ̀, tó fi di pé gbogbo ẹ̀ wá di woro sí woro, ó fi di dàkúdà sórí íńtánẹ́ẹ̀tì nísìsiyìí, tó fi wá di pé ó wá ń wá pity, pé káwọn èèyàn pity ẹ̀? O rò pé àwọn ò mọ lifestyle ìsàlẹ̀ Èkó ni?
Lifestyle arúgbó lẹ máa ń live mẹ́ẹ̀, lifestyle kẹ́ bá yé ọmọ jẹ́. Ọmọdé rí i pé gbogbo owó tóun send sí ẹ kò yọ lára ẹ. Ìwọ yìí ló máa àfẹ́ ayé ti pọ̀ jù. Ọmọ tiẹ̀ lówó, bọ́mọ ogun ò ṣe náwó ẹ̀ ń bá a ná. Ṣé àmọ́ lifestyle yẹn ará ìsàlẹ̀ Èkó ni? Ìbí ìsàlẹ̀ Èkó náà bá wá sí, àwa mọ̀ lifestyle ìsàlẹ̀ Èkó, ọmọ Èkó làwa. O ṣàlàyé gbogbo bó ṣe ń tẹwó sí ẹ, tó ń fowó gbóbìnrin, tó ń ṣoríṣiríṣi, tó ń mutí, tó ń fa oríṣiríṣi, ò sọ yẹn. Gbogbo reckless lifestyle tí wọ́n live látara pé ọmọ yìí, owó tó kọ́kọ́ rí ní jìmìjì, ìwọ bàbá ẹ̀ ló kọ́kọ́ ná lé lórí. Kò ṣàlàyé yẹn o, gbogbo bó ṣe mismanage owó. Ǹjẹ́ owó tó kó fún ẹ pé kó bá wọn fi ṣe nǹkan ribiribi ń bí kọ́, kó ra ilẹ̀, kó kọ́lé fóun, ǹjẹ́ ibo lowó yẹn wà kí ó tó dípò síkì? Kí ló jẹ́ pé owó ṣàlàyé ọ̀rọ̀ désàlẹ̀ ìsàlẹ̀ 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 tí ìwọ wá sọ ọ̀rọ̀ ọmọ tiẹ̀ di international discussion? Wọ́n wá ń kẹnubọ family affairs jọ. Ọ̀rọ̀ family lélẹ̀. Tó bá dáwó fún ẹ nísìnyí, ìtìjú tiẹ̀ ni. Omi tá a dà sára ẹyin ni kò bẹ́yìn, kò dí ọ̀rọ̀ Àṣàkẹ́ lọ́wọ́, kò dínkù nu ọlá Àṣàkẹ́. Ayé àtijọ́ ni kẹ́ máa sọ pé ẹ ọmọ yìí máa ṣépè fún ẹ, bó ṣépè kò lè mú. Àdàbí tó yẹ pé kò ṣe dáadáa fún ẹ rí, àdàbí tó yẹ pé ó jẹ̀bi ẹ̀, kò sí ohun tó lè sọ. Ọlọ́run bò ń ṣèkà. Àwa la máa ń fẹ́ fi àlá, torí àlá ló ń wà burúkú. Ẹ máa ń fẹ́ fi àlá punish èèyàn. A máa ń wo ẹ̀yin ará Nàìjíríà tẹ́mọ tí rift máa wà láàárín ẹ̀yin méjì, ìkan wá lọ sí police station, a lọ mú ọlọ́pàá wá, a máa fẹ́ fi ọlọ́pàá dá sẹ̀ríà fún ẹni tó ṣẹ̀ yẹn. Ó ti gbàgbé pé òfin wà. Ọlọ́run ò lè ẹnjíníà Ọlọ́run láti bá tèèyàn jẹ́. Iṣẹ́ àláàníyàn àti mọ̀mọ́dù. So ìwọ tó òòrín dáadáa lọ́dọ̀ ọmọ tiẹ̀ láti kékeré tọmọ fi dàgbà, ọmọ wa dàgbà, ó wá ṣe ìwọ ẹ̀ fún ẹ gẹ́gẹ́ bí bàbá. Ìwọ wa mọ̀ wọn ara ẹ o, ọmọ tí ìwọ òjìṣẹ́ jìyà lé lórí o. Wẹ́ẹ́ o lè jẹ àwọn iṣẹ́ kọ̀ọ̀kan, ìyà kọ̀ọ̀kan tó normal kóbi jẹ lórí ọmọ, àmọ́ ò jẹ kọ́kọ́ lórí ọmọ, nítorí àwọn tó jìyà torí ọmọ tó jẹ́ àwọn bàbá wọn mọ́ra wọn. Irú bàbá bẹ́ẹ̀, ọmọ ogun ò ní ẹ́fà róńjọ kan kí bàbá máa pe ọmọ, ọmọ ní ò máa fi call bàbá yẹn gbogbo ìgbà. Òun ní ò tún máa tẹ airtime sórí fóònù bàbá yẹn pé, "Ah, wẹ̀lẹ̀ fẹ́ pè mí fún emergency." Bàbá ò ní complain. Ìwà bàbá sọmọ ni. O rí pé o lè ní ìwọ ọ̀gbẹ́ni Fatai Ọdúnsì, ìwọ fẹ́ rob Àṣàkẹ́, o fẹ́ rob ọmọ tiẹ̀, ẹ o fẹ́ máa gbà ntó òṣìṣẹ́ ẹ̀ sí lọ́wọ́. Ọmọ yẹn máa rí bí robbery, ọmọ yẹn máa rí pé o lẹ́tọ̀ọ́ kankan lọ́dọ̀ òun. Ẹ̀yin èèyàn tí wàá gbàgbé law of karma, what goes around comes around. Ẹ̀yin wá ń sọ in tí ò lè work in nature. Ó gòkè kó má jábọ́, wá fi ń dẹ́rù ọmọ Ọlọ́run. Ṣé wọ́n sọ fún yín pé Ọlọ́run bá ń ṣe bí ni? Ilé ayé lẹ̀dá ti máa gbàdájọ́ lọ ṣe. Kùránì ìṣèbí gbogbo tí mo ń pèsè bọ́ láti jọ́ ilé léyìí wípé ìdájọ́ ilé ayé ìlú wa kò sálì kíámọ̀ kọ̀ọ̀kan, àlùkìámọ̀ yìí inú ilé ayé náà ni. Gbogbo tí bàbá yẹn ti ṣe bí abẹ́ 20 something years ago fọmọ yẹn nísìn, láàrin ìṣẹ́jú kan sí méjì báyìí sì ní íńtánẹ́ẹ̀tì ló tú láṣìírí. Nítorí pé ẹ̀yin tí ẹ̀ wò pé bí àwa táwa nílé ayé gẹ́gẹ́ bí àwọn Gen Z ṣe ponú tí gbogbo wọn kò sọ́pọlọ lórí wọn, bẹ́ẹ̀ lẹ́rọ pé gbogbo èèyàn ṣe ponú papọ̀. Ẹ̀ mọ̀ pé Ọlọ́run dá àwa kan special, ojú tá a fi máa ń rí nǹkan ó yàtọ̀ sójú gbogbo èèyàn fi ń rí nǹkan. Ìwọ wá dé sọ́nà ẹ̀ paint good story. Ìwọ ni bàbá nǹkan kan tó fokó ẹbí talẹ́ni tó sọ fún ẹ pé ọ̀gán ló lọ́mọ. Ìwọ ìṣèbí ìyá ló mọ ẹni tó bímọ fún. Àti fi gbogbo ẹnu sọ̀rọ̀ bàbá kóun ló lọ́mọ ẹ, a máa sọ bọ̀, àyà wa máa ṣe kì lẹ́gbẹ̀ẹ́ kan, nítorí pé kí ni bàbá ò lè sọ pé òun lòun lọ́mọ affirmatively, ìyá ló lè sọ ẹni tó bímọ fún. Ṣé o ṣe DNA tó fi mọ̀ pé ọ̀gán ló la Àṣàkẹ́, tí wọ́n sọ pé ìwọ gangan ló fokó ẹbí? Tani tó sọ fún ẹ? Ẹ ọmọ ọmọ á máa jọra wọn. Èmi ò débi irú, èmi kò ń fẹ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Onílàákàyè ẹ̀dá ni mo bá sọ̀rọ̀, ọlọ́pọlọ pípé mi ì bá olórí kúkú sọ̀rọ̀. Mo tẹ̀ mọ̀ pé ẹ̀yin subscribers mi, mo mọ̀ pé onílàákàyè ní, torí mo máa ń rí oríṣiríṣi comment oníkálukú yín máa ń comment, ẹ máa ń sọ̀rọ̀ tó máa ń mú làákàyè dání. Kò sí ìtú, kò sóníranù nínú yín. Ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ máa subscribe, ẹ máa comment, ẹ máa share lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, ká lè dàgbà papọ̀. Ilé ìmọ̀ ló ń pè bí ilé ìmọ̀ ló ń pè bí báyìí. Níbí ìbàyà máa ń sọ̀rọ̀ nípa Kùránì, Allah, Muhammadu, àdìsí, Saudi. A dẹ̀ máa ń sọ̀rọ̀ nípa ilẹ̀ káàró òjìrì, bí ilẹ̀ wa ò ṣe ń dilẹ̀ Fúlàní, bí ẹ̀tọ́ ọmọ káàró òjìrì làwa ń gbà ń bíbáyìí. Ẹ̀ ò tí kùdìẹ̀kudiẹ bá wà láàárín ilẹ̀ wa, láàárín àwọn èèyàn tó jọmọ káàró òjìrì, a bá ń dá sí i lẹ́ẹ̀kọ̀ọ̀kan. A tún máa ń dá sí àwọn nǹkan tí ó kàn wá náà, kí ilẹ̀ káàró òjìrì kó má bàjẹ́ ni. Bàbá Àṣàkẹ́, ọ̀gbẹ́ni Abdulfatai Ọdúnsì, ṣé níwọ̀nba òòrìn dáadáa, àwa máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Àwọn èèyàn tó yẹ kó máa ṣe làákàyè kan sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, wọ́n wá ń sọ kátikàti. Àṣàkẹ́ ló ń blame, torí pé kí ni àwọn náà ò rí dáadáa lọ́dọ̀ àwọn ọmọ tiwọn. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ọmọ àwọn ń wò àwọn pẹ̀lú táwọn sọ lórí social media. Wọ́n wá ń panu pọ̀, wọ́n wá ń support Bàbá Àṣàkẹ́ láti fi bá àti Àṣàkẹ́ jẹ́, láti lè subdue Àṣàkẹ́ fún bàbá ẹ̀. Ṣé ó dìgbà tí wọ́n bá gbé ọ̀bẹ lé Àṣàkẹ́ lọ́rùn tó kọ́ ta la ẹ̀ tí ẹsẹ̀ rẹ̀ jẹ́ pé ó ti dà pé ọmọ yẹn exist mọ̀ kẹsẹ̀ tó mọ̀ gbó gbìyànjú? Ọ̀pọ̀lọpọ̀ yín oníranù ní kódà àtúbọ̀tán tí yín gan worse ju ti ọ̀gbẹ́ni Abdulfatai lọ. Ọdún sí bàbá Àṣàkẹ́ yìí, tí ìwọ ò bá lọ tó dáadáa lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀, wọ́n dá ìṣòro bùkátà àwọn ọmọ ìwọ dáadáa ìyá wọn. Ìwọ bàbá, kò dẹ̀ ṣe pé iṣẹ́ tí ò ń ṣe, Ọlọ́run máa gbàdúrà ẹ o. Ọlọ́run á ń gbàdúrà ẹ tán, ìwọ wá rò pé Allah ló gbàdúrà ẹ. Àwọn owó yẹn tí ó yẹ kí wọ́n kó lọ lé fún ìyàwó àtọmọ ẹ kó fi gbádùn, ó ti yálé àlè, àlè méje ló ní. Wọ́n ti dispense owó fáwọn èèyàn, ti tẹ́wọ́ wá délé àwọn ìyàwó tiẹ̀, wà máa tẹ́wọ́, wà máa yá fún yẹn, wà máa tẹ́wọ́ pẹ̀ ẹ́ bẹ́ẹ̀ ni tí ọmọ kú mọ́ lọ́wọ́, wà máa tẹ́wọ́ pẹ̀ láì mọ̀ pé o ti ṣoríṣiríṣi lọ́nà, o ti jẹ bọ̀kọ̀, tó ti jẹ oríṣiríṣi pepper soup, o ti mu oríṣiríṣi ọtí, o ti kówó fún ìyá ọlọ́tí. Ìyá ọlọ́tí dẹ̀ ló tún yàn lálẹ́. Èèyàn dẹ̀ lè yan ìyá ọlọ́tí lálẹ́ káṣọ ẹ pé méjì láyé, nítorí pé oríṣiríṣi làwọn ìyá ọlọ́tí máa ń lò. Eléyìí tí wọ́n fi sínú ọtí, eléyìí tí wọ́n fi sínú oúnjẹ, eléyìí tí wọ́n fi fọ́ òbò fún ẹ, eléyìí tí wọ́n fi sínú omi. Ìwọ ọkùnrin tó dáadáa, kó rìn dáadáa, kí ìgbésí ayé ẹ má wàá end bí ọ̀gbẹ́ni Fatai ọdún sí bàbá Àṣàkẹ́ yìí. Ṣé ẹ̀yin mọ ìtìjú yẹn for a man? Kò já mọ́ nǹkan kan mọ́ nínú ilé ayé ni ló fi ń di pé ó parí wọn là yìí. Ẹ kò ní choice mọ́ ni. Kí ló rò pé ó fà á? Ìnákùná, àìmọ̀ ara ẹni, àpapàtọ́nà tán, àti kí èèyàn má ní vision ọjọ́ ọ̀la, èèyàn má plan life ẹ̀ dáadáa, kẹ́ pé gbogbo owó tó bá ti tọ́wọ́ ẹ̀ báyìí, níná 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 ni life àwọn ará Èkó nìyẹn. Nǹkan yẹn ló máa ń jẹ́ pé kọ́ máa lówó ní wọn wulẹ̀ lówó náà gbogbo owó tó ti rí ní owó àárọ̀ wọn, wọ́n ná nàkúnà ni. Kódà àwọn ọmọ ìsàlẹ̀ Èkó náà tó wà l'abroad tájọ wà ń bí, àmọ́ lifestyle wọn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́n díẹ̀ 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 nísìn. But generation àwọn older generation wọn yẹn, life reckless life wọn live. Wọ́n wá kéyìn sókè bí yẹn wà online, wọ́n wá ń ba Àṣàkẹ́ ọmọ ológo jẹ́. Ṣé torí pé ìwọ ló bí Àṣàkẹ́ ní ṣe o rò pé ìwọ nìkan ló ní ni? Product Nàìjíríà ni, product ọmọ káàró òjíire ni. Ṣèbí nǹkan tí irú àwa yẹn fi sọ̀rọ̀ sí nìyẹn. Ká ní àwọn ọmọ elédè kéde kan débi ìmọ̀ nípa ọ̀rọ̀, kí ló kàn pẹ̀lú news wọn? Bàbá Àṣàkẹ́, ìwọ fẹ́ sọ ọmọ tiẹ̀ di kẹ́tẹ́kẹ́tẹ́ láàrin ẹbí kó lọ máa ṣiṣẹ́ ajé wá fún wọn. Amúkù ẹrù ẹ̀wọ́ wọn ní òkè ló ń wo òwò sàlẹ̀. Kò tó wá ríran àwàṣà, wọn ti fi òkúrọ́ lẹ̀. O ò lè gbin ńlá kó ká àgbálùmọ̀ lórí ẹ̀ láéláé. Ìrẹ́jẹ ò sínú fọ́tò, bó bá ṣe dúró ló ṣe máa bára ẹ̀. Ìgbẹ̀yìn dẹ̀ ló máa ń dun olóko àdá. Ọjọ́ tí wàá da lẹ́yìn sìn yẹn wá kéyín sókè bí ọ̀bọ súnsún. Ẹ ti rí bí tó ti ń sun ọ̀bọ rí ẹ o. Ó wá ń pariwo ọmọ ọlọ́mọ lọ́la. Ṣé Àṣàkẹ́ nìkan ló bí ni? Lójú tiẹ̀, gbogbo ayé ti mọ̀ wípé ìwọ ló bí ọmọ ológo, kú oríire o. Lẹ́yìn yẹn tó wá ń kọ́ ẹ, èèyàn kan ló bí Bọ́lá Ahmed Tinubu ni, àbí èèyàn kan ló bí Donald Trump? Tí o bá ṣọ́ra, àwọn ẹbí oníranù tó kó sára yìí, ìwọ náà, baby mama Àṣàkẹ́ yẹn, mo rí ẹ nínú fídíò yẹn, mo rí bó ṣe ń polówó ẹ. Pẹ̀lẹ́ o. Ṣé ìyá tiẹ̀ kò sọ fún ẹ wípé obìnrin kì í pàtẹ òbò fún ọkùnrin tí kò tí ì fẹ́ níṣu lọ́kà? Ó lọ foyún wúkọ̀ Àṣàkẹ́ nígbà tó ti rí ọjọ́ ọ̀la ọmọ ọlọ́mọ. Ṣé nínú ọjọ́ ọ̀la tí wọ́n sáré rí tó fi sáré lọ foyún wúkọ̀ ẹ̀ yẹn, ìwọ ò rí nínú ọjọ́ ọ̀la yẹn wípé tó bá foyún wúkọ̀ ọkùnrin, irú nǹkan tó tójú ẹ rí yìí, òun náà lójú ó padà rí? Ṣé wò rí ńgbà yẹn? Wọ́n lọ sáré ayé, ilẹ̀kùn wá mú ẹ lọ́wọ́, wọ́n wá ń pàtẹ tiẹ̀ sórí fídíò wípé baby father ẹ̀ ó jẹ́ ẹkùlẹ̀, ó sá lọ. Ṣé tí Àṣàkẹ́ kì í bá ṣe ọmọ ológo, ṣé wàá wá ganu sílédè wà ní wọn dóde ẹ? Ó bímọ kan fún lẹ́yìn ẹ̀ tó ń kọ́. Ṣé èèyàn kì í bímọ mẹ́rin kó tún lọ lọ́kọ mi ni? Èèyàn kan ní dára ìyàwó làǹdẹ̀ ìgbà yẹn ni. Ẹbí ọkùnrin kan ló bímọ méjì fún kó tó di pé tó padà fẹ́ làǹdẹ̀, tó tún gbọ́ máa lè fún làǹdẹ̀. Ṣé kò padà lọ ní ìwọ ọmọ wóró kan náà ló bí fún by mistake, owó dẹ̀ kọ́ owó lọ́wọ́ takú lójú ara tiẹ̀ ń sìn. Ṣé Àṣàkẹ́ tó sì lè padà wá fẹ́ wọ̀? Wọ́n ló kọ̀ bèèrè lọ́wọ́ rẹ̀. Ìwọ fún yúùkù Àṣàkẹ́ kó lè kí wọ́n lè escape poverty àti jù wọ́n lọ ló bá lọ àìtó ló wá bá bọ̀. Ìgbà tó wá dé, kí ló já mọ́? Báwo ló ṣe wá fẹ́ ṣe ọ̀rọ̀ tiẹ̀ báyìí? Àṣàkẹ́ ò sún ẹ mọ́lẹ̀ torí pé kò sanwó orí ẹ àtọ́ ó bímọ fọkùnrin ò nítumọ̀. Ó jẹ́ tètè ya bá ẹsẹ̀ ara ẹ sọ̀rọ̀ kò torí pé kí ni ọkùnrin ò lè fóbìnrin ní ṣùlọ́kà kó wá jákulẹ̀ bẹ́ẹ̀, èèwọ̀ ni. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́ àfọ̀gbà àwọn ló mú ní fi ìka àbámọ̀ bẹnu. Èyí tí a wí lé ní Ọlọ́run ní ṣe láwí mọ́ fún wa. Àwa la máa máa wá, ẹ̀yin la máa máa bá o. Subhana rabbika.